Gbogbo oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, kí ẹ súnmọ́ bí, kí ẹ gbàpò títì sẹ̀, kí ẹ wá gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù kẹsàn-án, September, ti ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Gbogbo bí ẹ ṣe lè rìn torí yóò ní mí, gbogbo ọ̀nà tẹ́ lè gbé gbà tí nǹkan á fi dára tá fi tayọ, gbogbo ẹ̀ ló wà nínú fídíò yìí. Kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Ẹ bá ń share fídíò yìí o, ẹ share rẹ̀ kó jẹ́ wúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn, kí ẹ sì má gbàgbé láti follow wa kẹ́lẹ́ pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ káàbọ̀ sínú oṣù kẹsàn-án, September, oṣù ayọ̀, oṣù dùnú, oṣù ìgbéga tòun ti fọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Lákọ̀ọ́kọ́ ná, lọ́jọ́ Monday tí ń ṣe September 1 ọdún 2025 tá wà nú ẹ̀ yìí, àgbáyé ìràwọ̀ kan tí a mọ̀ sí Saturn ayíbírí sí ẹ̀yìn wọnú ìràwọ̀ omi tí kì í ru Pisces, tó sì jẹ́ pé yìí máa bí àwọn challenges díẹ̀díẹ̀ nípa ọ̀rọ̀ ìdàgbàsókè, nípa ọ̀rọ̀ owó. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí ẹ rá àwọn delay kọ̀ọ̀kan fẹ́yìn tó ṣe é pé bóyá ẹ̀ ń kọ́ṣẹ́ àbẹ́ ẹ̀ ń kàwé. Ó ṣeé ṣe kó ṣe é pé àwọn kan lè má fi bẹ́ẹ̀ yé yín dáadáa yékéyéké lákòókò yẹn. Bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ táwọn ẹlòmíín nínú yóò ṣeé ṣe káwọn míín ní ìfàsẹ́yìn lórí ọ̀rọ̀ ìwé tí wọ́n ń kà, lórí ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n ń kọ́. Ó dàbí ìgbà pé àwọn tó yẹ kí wọ́n ti lọ kíláàsì míì kan tún fẹ́ sọ pé bóyá lágbájá yìí kò mọ kíní dáadáa, jẹ́ kó tún exam yìí ṣe. Ọ̀pọ̀ yín sì lè máa tún ṣàríwòye sí lórí àwọn nǹkan tẹ́ nígbàgbọ́ nínú ẹ̀, ìbàjẹ́ sí ni, ìbàjẹ́ nǹkan míì ni. Àkókò yóò wà advisable rárá fẹ̀yìn tẹ̀ ń lò ràwọ̀ yìí láti lè fẹ́ kaṣọ mọ́lẹ̀ pé fẹ́ rìnrìn àjò ọ̀nà jíjìn rárá o. Ìrìn àjò ọ̀nà jíjìn, ó ṣeé ṣe kí àwọn challenges àbí ìdíwọ́ kan fẹ́ wáyé lé lórí o. Kẹrin dájú pé kí sára ẹ lè padà máa ṣe yẹn lọ́jọ́ mìíràn, pàápàá tó bá máa fi di bí ọwọ́ October sí November ọdún tá wà nínú ẹ̀ yìí, ó ṣeé ṣe kí gbogbo eléyìí kó ti kásẹ̀ ńlẹ̀. Àkókò yìí, àkókò ìdánwò ló jẹ́ fọ́pọ̀ yín tẹ̀ ń lò ràwọ̀ yìí. Testing period ló jẹ́ ní ìlànà iṣẹ́ yín, ní ìlànà ohun tẹ́ nígbàgbọ́ nú ẹ̀ àti àwọn ìlànà míì tẹ́ ń tọ̀ wọ́n. Ní ìgbẹ̀yìn, èyí máa jẹ́ kí ẹ tún wà more stronger dáadáa, tó sì jẹ́ pé á tún ṣàtúnṣe dáadáa fún gbèsè ayé yín. Àkókò yìí, kẹ́rí dájú pé ẹ wà very disciplined, kẹ́rí dájú pé ẹ̀ ń ṣàríwòye sí nípa ara yín, ẹ̀ ń study ara yín dáadáa pé àṣé mo yẹn ń ṣe kinní ìṣó da sọ́nà tí mò ń gbégbà ìṣó sunwọ̀n. Ọjọ́ kejì ọjọ́ yìí tí wọ́n aṣọjọ́ Tuesday tí ń ṣe September 2, àgbáyé ìràwọ̀ tá a mọ̀ sí Mercury awọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo. Ìyẹn sì lè fẹ́ jẹ́ kọ̀rọ̀ sísọ yín kó fẹ́ pọ̀. Ẹ máa rojọ́ dáadáa lákòókò yìí lọ sí iwájú o. Ẹ̀yin gan fúnra yín ò lè tètè mọ̀ bẹ́ẹ̀, ẹ padà sense ẹ̀ pé ẹ ti ń rojọ́ jù lọ́pọ̀ gbà. Àsìkò yẹn, rí dájú pé ẹ ní àrídájú nínú ara yín, tó sì jẹ́ pákòkò yìí gan, ó ṣeéṣe kí ẹ ráwọn àǹfààní kọ̀ọ̀kan tó jọmọ́ ti iṣẹ́, kẹ́ rí àwọn opportunity kọ̀ọ̀kan, pàápàá fọ́pọ̀ ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tó jọmọ́ à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, àbá ń ṣèwádìí, àbá ń woṣẹ́ fún yàn. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó jẹ́ yàlẹ́nu tí issue bá ń wáyé láàrin ẹ̀yin àti àwọn tó jẹ́ bí àbúrò àbí ẹ̀gbọ́n yín, tàbí tó dàbí ìgbà pé shortage díẹ̀díẹ̀ ń wáyé lórí ọ̀rọ̀ owó, tàbí kí pressure iṣẹ́ fẹ́ pọ̀ rẹpẹtẹ tó sì lè fẹ́ fa ìfàǹfà láàrin ẹ̀yin àtàwọn tó ṣe é pọ̀ jẹ́ bí ọ̀gá. Kẹ́ mọ̀ dájú pé event yìí ló ń fa lákòókò yìí. Ẹ rí dájú pé tẹ bá ń ṣàlàyé ara yín, tẹ bá ń express ara yín, ẹ ṣe lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ, kẹ́ sì kíyèsára dáadáa pẹ̀lú ọ̀rọ̀ mọ̀lẹ́bí láti rí dájú pé kò sí ìjà, kò sí fanfà. Bẹ́ẹ̀ sì ni tẹ bá tún notice pé gbogbo nǹkan tó jọ mọ́ ojú dídùn fẹ́ wáyé, bí ojú fẹ́ máa dùn yín díẹ̀díẹ̀, nǹkan yìí ló fa o, planet yìí gangan ló fà á. Fún ìdí èyí, kẹ́ rí dájú pé ẹ kíyèsára dáadáa. Tẹ bá notice ẹ̀ gẹ́lẹ́kẹ́, tètè ya mójútó ní kíákíá ló dára. Ọjọ́ Sunday tí wọ́n ń ṣe September 6, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Uranus á bẹ̀rẹ̀ yí bí sí ẹ̀yìn nínú ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini. Èyí sì jẹ́ èyí tó ṣe pé ó dára púpọ̀ fún yín, tó ṣe pé ó lè ràn yín lọ́wọ́ láti mójútó àwọn ìṣòro yín, láti jẹ́ káwọn ìṣòro yẹn tó rọlẹ̀ díẹ̀, ẹ tún lè experience yípo padà ọ̀tún. Pàápàá àwọn ìtúsílẹ̀ kan lè wáyé lórí ọ̀rọ̀ àwọn ogun kọ̀ọ̀kan tó ń jà yín, tó sì jẹ́ pé àwọn nǹkan tó ṣe pé ó bí ìpòrúru ọkàn fún yín, ó ṣeé ṣe kó free yín dáadáa, kọ́kàn yín máa tún balẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ sì lọ́pọ̀lọpọ̀ yín máa máa láwọn àlá dáadáa lákòókò ìgbà yẹn lọ sí iwájú. Èyí sì máa ṣẹlẹ̀ títí wọdún tó ń bọ̀ ní o. Ẹ rí dájú pé ẹ tún wòye sí bí ẹ ṣe ń ronú sí. Ẹ má ronú àròjù, ẹ má gbé nǹkan tó pọ̀ sí orí yín ju bó ṣe yẹ lọ, kó má affect mental health yín. Kẹ́ kíyèsára. Pàápàá ẹ jìnnà sí gbogbo nǹkan tó lè fa ìpòrúru ọkàn fún yín, tó lè fa ìbalẹ̀ ọkàn fún yín pátápátá. Kẹ́ rí dájú pé ẹ ṣe nǹkan tá mú kọ́kàn yín wà ní ìrọ̀rùn, tẹ́yìn náà sì máa wà ní fọkànbalẹ̀. Lọ́jọ́ Sunday tí wọ́n ń ṣe September 7, a máa ní òṣùpá rábàǹdẹ̀ kan ní ojú ọ̀run, ìyẹn full moon in Pisces. Bẹ́ẹ̀ la máa tún ní total lunar eclipse ní ọjọ́ náà, tí yẹn sì lè fẹ́ bí challenges díẹ̀ nínú bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí àti lórí ọ̀rọ̀ owó, tí yẹn sì ń fẹ́ kí ẹ rí dájú pé kí sára dáadáa pẹ̀lú bí ẹ ṣe ń sọ̀rọ̀ àti bí ẹ ṣe ń ná owó sí. Kẹ́ rí dájú pé à ń sọ̀rọ̀ òdì síra ẹni, à ń sọ̀rọ̀ lọ́nà tí ó tọ́, à ń ronú pé nǹkan burúkú fẹ́ ṣẹlẹ̀ sí ẹni, kẹ́ rí dájú pé ẹ gbé kúrò lọ́kàn pátápátá. Ìyẹn ò lè ràn yín lọ́wọ́. Àkókò èyí tí negative thought bá ń wáyé, ẹ máa correct ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní pé nǹkan yìí mi ìfẹ́, lágbájá wà kú, lágbájá mi ìfẹ́, kẹ́ máa correct ẹ̀ dáadáa bẹ́ẹ̀. Lọ́jọ́ Thursday tí wọ́n ń ṣe September 18, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mercury á wọnú ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, tí Yẹn sì máa bí kí ẹ fẹ́ máa gbájúmọ́ gbogbo nǹkan tó jọmọ́ ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín dáadáa àti bí ẹ ṣe ń manage ọ̀rọ̀ owó sí. Àkókò yìí, ó ṣeé ṣe kí ẹ fẹ́ nílò láti rí dájú pé ẹ̀yin express ara yín, ẹ̀ ń ṣàlàyé àwọn nǹkan tó ń ṣe yín lọ́nà tó ṣe é pé ó máa gbà hàn táwọn èèyàn kedere dáadáa, tẹ̀sí tún máa fẹ́ kí ìrọ̀rùn wáyé láàrin ẹ̀yin àtàwọn olólùfẹ́ yín púpọ̀. Ọjọ́ kejì ọjọ́ yìí tí ń ṣe Friday 19, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Venus àwọnú ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo. Àkókò yìí, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan tó jọ mọ́ ìfọ̀kànbalẹ̀, ọkàn yín máa free dáadáa, kò ní sí nǹkan kan tó máa dì sí yín lọ́kàn rẹpẹtẹ mọ́. Bẹ́ẹ̀ sì ni ìbásọ̀rọ̀ yín àtàwọn tí ó ṣe é pé wọ́n jẹ́ olólùfẹ́ yín, pàápàá ẹni tó jẹ́ ọkọ tàbí aya, ìbásọ̀rọ̀ yín á wọra dáadáa, tó sì jẹ́ pé bí mind yín ṣe free yìí á fún yín ní ìfọ̀kànbalẹ̀ láti lè máa fi ọpọlọ gbé ọ̀rọ̀ kalẹ̀ dáadáa, tí yẹn sì máa bí kí ìbáṣepọ̀ yín dán mọ́rán. A máa wá ní òṣùpá tuntun ní ojú ọ̀run, ìyẹn new moon in Virgo. Bẹ́ẹ̀ la máa tún ní nǹkan tá a mọ̀ sí partial solar eclipse lọ́jọ́ Sunday tí ń ṣe 21 lélẹ́yìí fẹ́ wáyé. Ọjọ́ yìí, ẹ máa bẹ̀rẹ̀ sí ní wòye sí ìrínisí yín láwùjọ, báwọn èèyàn ṣe ń wòye sí àti pàápàá iṣẹ́ yín, tó sì jẹ́ pé ìyẹn lè bí kí ẹ rí àwọn opportunity kọ̀ọ̀kan tó máa bí ìdàgbàsókè fún yín lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, tásìtò bí káwọn èèyàn tún dá yín mọ̀ sí dáadáa pẹ̀lú nǹkan kíkan tí ẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ sì ló tún ṣeé ṣe kẹ́yìn tẹ́ jẹ́ salary earner, ẹ lè tender lẹ́tà ń pè ẹ nílò salary increasement lákòókò náà, látàrí pé ó ṣeé ṣe kí wọ́n fowó kún oṣù yín lákòókò yìí. Lọ́jọ́ kejì ọjọ́ yìí tí ń ṣọjọ́ Monday, September 22, àgbáyé ìràwọ̀ tí a mọ̀ sí Mars ayíbírí wọnú ìràwọ̀ Scorpio. Àkókò yìí, ẹ máa rí ìdùnnú púpọ̀, ẹ máa rí ayọ̀ láwùjọ yín, ẹ máa wà very creative. Ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín náà máa gbalẹ̀ fún ìrọ̀rùn àti ìfẹ́. Ṣùgbọ́n o, àríyànjiyàn láàrin ẹ̀yin àti mọ̀lẹ́bí ó ṣeéṣe kó jẹyọ, tàbí nǹkan tó dàbí àìlera ó ṣeéṣe kó jẹyọ dáadáa, pàápàá ìlera tó bá jọmọ́ títí ooru. Àkókò yẹn kò dára rárá kí ẹ máa wà níbi tí ooru bá ti ń mú ju bó ṣe yẹ lọ. Ó lè fa ara jíjájẹ, ó lè fa rashes, ó lè fa kọ́kíkan fún yín lákòókò yìí. Ẹ̀yin tẹ́ wá ń ṣiṣẹ́ site tàbí tẹ́ jẹ́ ẹnjìníà, ó ṣeé ṣe kí ìrìn àjò tó jọmọ́ ọ̀rọ̀ iṣẹ́ kékeré kan kó wáyé, tí yẹn sì máa bí dáadáa fún yín. Ẹ rí dájú pé ẹ mọ́kàn ara yín balẹ̀, ẹ̀ ń jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ ìjà bí fanfà pátápátá, pàápàá kẹ́ tún rí dájú pé ẹ̀ ń kíyèsára pẹ̀lú ìlera ara yín lákòókò yìí. Ní gbẹ̀yìn gbẹ̀yìn nínú oṣù yìí, ní ọjọ́ kan náà tí ń ṣe Monday, September 22, òòrùn máa yí bírí wọnú ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra. Yíbírì sì ń tọ́ka sí àkókò ìbẹ̀rẹ̀ àwọn tó ń lorúfẹ́ ìràwọ̀ yìí. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn òde, mò ń fi àkókò yìí mo fi ń kí yín wípé ẹ káàbọ̀ sínú ọdún tuntun, ẹ káàbọ̀ sí àkókò yín tó wọlé dé. Bẹ́ẹ̀ sì ni ẹ kú palẹ̀mọ́ ọjọ́ bí yín tó ń bọ̀ lọ́nà. Àkókò oríire ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Fún gbogbo oníràwọ̀ omi agbára kánsà pátá, àkókò yìí ó ṣeé ṣe kí ẹ rí àwọn nǹkan tó jọ mọ́ àríyànjiyàn tàbí ìfàǹfà láàrin ẹ̀yin àtàwọn èèyàn látàrí bí ẹ ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ àti bí ẹ ṣe ń sọ ọ̀rọ̀ sí, tó sì ṣeé ṣe kí bá ṣe pẹ̀yìn àtolólùfẹ́ yín náà kó fẹ́ rí bákan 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 lákòókò yẹn. Kẹrí dájú pé ẹ̀ ń kíyèsára, ẹ̀ ń fẹ́lẹ̀ ṣe. Ní ìtawọ̀ àfikún tí ń ṣe extra tá máa fi kún tẹ gbọ́dọ̀ múlò táwọn ìgbésí ayé yín lọ́wọ́ náà ni wípé gbogbo àwọn nǹkan tó bá dàbí secret táwọn èèyàn bá fi sí yín lọ́wọ́ pátá, kẹrí dájú pé ẹ pamọ́ dàṣírí dáadáa. Ẹ má sọ secret ẹni ẹlẹ́ni fẹ́nikẹ́ni o. Kí ọ̀pọ̀ yín ṣe rí dájú pé ẹ lọ ṣe nǹkan tá à ń pè ní rúbọ àwọn àgbà tàbí kẹ́ máa lọ nǹkan ìyọ̀nú àgbà dáadáa nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọmọ́ à ń báyàn tọ́jú nǹkan pamọ́. Lábájẹ́ ẹrù yìí lélẹ̀, bá mi tọ́jú ẹ̀ pamọ́ sọ́dọ̀ ẹ, àwọn nígbẹ̀rù ẹlẹ́wù àkàràmọ́lé láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá sì ń lé tẹ bá ń gbé ṣe, ẹ má sọ̀rọ̀ ìtìnú rárá o. Kí ẹ ní ìgbàgbọ́, kí ìgbàgbọ́ yín dúró ṣinṣin lórí pé nǹkan náà àbọ̀ sí á ṣe ṣe fún yín. Bẹ́ẹ̀ sì ni kẹ́ jìnnà sí pé bóyá à ń báyàn plan lórí bí iṣẹ́ èèyàn kan ṣe fẹ́ dáwọ́, à ń wà nídìí pé nǹkan burúkú báyìí kó tiẹ̀ ṣẹlẹ̀ sí èèyàn báyìí. Ẹ jìnnà sí gbogbo irúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ̀ ń lòrà wọ́, ẹ jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ à ń ṣe ṣìnà pátápátá. Extramarital relationship ó lè léwu díẹ̀ fọ́pọ̀ ẹ̀yin tẹ̀ ń lòrà wọ̀ yìí nínú oṣù yìí. Á tún máa pàdé nínú oṣù kẹwàá, October, ní ìrọ̀rùn láṣẹ Èdùmàrè. Èmi máa máa wá bẹ́ẹ̀, ẹ̀yin náà ni màá máa bá láṣẹ Ọlọ́run bá. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ òwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú sí láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.